Lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún wa. Bẹ́ẹ̀ ni máa ń ṣẹlẹ̀ ayé ọ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa, fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé wa. A yìn ọ́, ọba mímọ́, a yìn ọ́, olùgbàlà. Ẹ ká dúpẹ́ oore Jésù lórí ayé wa pé Jésù ṣé. We are here to thank you, God. We are here to exalt you, to glorify that name that is above every other name. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Àánú ńlá tá a rí gbà níwájú rẹ̀. Pé Jésù ṣé o. Ó ṣé lórí ilé, ó ṣé lórí ọmọ, ó ṣé ní gbogbo ọ̀nà. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó jẹ́ agbára fún wa. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run gbé ọ ga. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Mo gbogbo ìyìn fún ọ. Fún orúkọ rẹ lórí ayé wa. Let's exalt him, magnify the Lord. Ẹ ká gbé Jésù yìí ga. Pé Jésù ṣé o. Olórí ayé ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára ó ṣé o. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Ọlọ́run tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣé. Dúpẹ́ fún oore rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Pé Ọlọ́run á gbé ọ ga. We are here to worship you. Àwa dúpẹ́ oore rẹ̀ nínú ayé wa ni o. We are here to exalt you. We are here to magnify you. Ẹ ká dúpẹ́ oore Jésù lórí ayé wa. Oore rẹ̀ lórí iṣẹ́ wa. Oore rẹ̀ nínú ayé ọmọ wa. Náà nà wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Ọba tó rà wá dà, ọba tó gbà á lọ́wọ́ ìyà. Ọba tó gbà á lọ́wọ́ ẹkún, ọba tó gbà á lọ́wọ́ òṣì. Ọba tó fi agbára fún ayé wa. Let's lift our voice and give that praise and honor to him. Ẹ ká gbé Jésù yìí ga. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. Ọlọ́run ìgbàlà o ṣé. Let's lift our voice, bless the name of our God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o ṣeun. Father, we thank you. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ ga. A yìn ọ́. We thank you, God. Wọ́n la fi gbogbo ògo fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ṣe bàbá lókè? Ẹ ká fi gbogbo ọpẹ́ fún, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ògo, gbogbo agbára, gbogbo ìyìn fún ìwọ Jésù yìí. Father, we honor you. Olúwa, dúpẹ́ fún ohun tó ń ṣe o. Olúwa, dúpẹ́ fún ohun tó wàá ṣe. Olúwa, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. We thank you. Just thank him. Bless his holy name. Dúpẹ́ oore rẹ̀. Dúpẹ́ àánú rẹ̀ sẹ́. Dúpẹ́ agbára rẹ̀ lórí ayé rẹ̀. Jésù ṣé, we thank you. Oh Lord, we thank you. Oh Lord, we thank you. Oh Lord, we worship you. We exalt you. We magnify you. Wọ́n la gbéga, wọ́n la yìn lógo. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga láàárọ̀ yìí. Ọlọ́run fi gbogbo ògo fún. Thank you, Lord Jesus. Dúpẹ́ oore Olúwa lórí ayé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀, lórí iṣẹ́ rẹ̀, lórí ọ̀nà rẹ̀ gbogbo. Let's thank him. Let's worship him. Ẹ ká júbà rẹ̀ fún tó ṣe. Ẹ ká gbéga fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú. Ẹ ká yìn ín fún àánú tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Olówó ṣeun. Ọba tí gbogbo ògo yẹ, ọba tí gbogbo ìyìn yẹ. Thank him for the love of God. Thank him for the grace of God. Thank him for the power of God. Thank him for the Spirit of Jehovah. We thank you, God. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Just exalt him. Thank him for the love of God towards you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Àpáta ìgbàlà. Àpáta ìwòsàn. Àpáta ìgbàlà. Àpáta ìwòsàn. Wọ́n la gbéga. Wọ́n la yìn lógo. Wọ́n la fi gbogbo ògo fún. Gbogbo ọlá. Gbogbo ìyìn. Gbogbo ògo ló yẹ ọ́, bàbá. Somebody exalt him. Thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Jésù, ìwọ ló yẹ láàárọ̀ yìí o. Jésù, ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọpẹ́ wa tọ́ sí torí jẹ́ agbára fún wa. Ọpẹ́ wa tọ́ sí torí jẹ́ ibi ìsádi fún ayé wa. Ọpẹ́ wa tọ́ sí. Lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Yìn fún oore ọ̀fẹ́ èyí tó pọ̀. Yìn fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ sẹ́. We thank you. Lord, we worship you. We exalt you. We magnify you. We honor you. We thank you for all that you are doing. We thank you for all that you will do again. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún ohun tó wà tó ṣe. Ọlọ́run, a gbé ọ ga, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Olúwa, a yìn ọ́ fún ohun tó tún ṣe lórí ayé wa, lórí ilé wa, lórí ọmọ wa, lórí ọ̀nà wa gbogbo. Ọlọ́run, gbé Jésù yìí ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's lift our voice and give that God that praise of honor to him. Ẹ ká dúpẹ́ orí Olúwa lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́, lórí ọ̀nà wa gbogbo. We thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yẹn, ọba tó fún ọ láàánú yẹn, tó jẹ́ ká láàánú yẹn gbà. Let's lift our voice and bless the Lord. Ọlọ́run, ìwọ mo gbé ga o. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Ọlọ́run, ìwọ mo gbé ga, ìwọ mo fi gbogbo ìyìn fún. Ìwọ Alpha àti Omega. Thank him. Ẹnìkan gbé Jésù yìí ga. Ẹnìkan sọ nípa rírí agbára rẹ̀ lónìí. Ẹ ká sọ nípa oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. Lift your voice and bless the Lord. Ẹ ká gbé ohùn wa sókè sẹ́. Olúwa, ó ṣeun o fún ìrìn àjò ayé mi, fún ìrìn àjò ayé ọmọ mi gbogbo. We thank you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun. Thank him for the love that found us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ èyí tó wá wá rí. Thank for the grace that locate our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó bá ayé wa pàdé. We thank you, God. Glory be to your name. A fi ìyìn fún ọ. A fọpẹ́ fún ọ. A fi gbogbo ògo fún ọ. Thank you, Lord Jesus. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. You are the reason we are standing. You are the reason that we are standing. You are the reason that we worship. We thank you, God. Blessed be thy name. Blessed be thy name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Bàbá, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá wa láyé, ó tún bá wa láàyè. Ọ̀gá ògo tilẹ̀ fọhùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, ọ̀rọ̀ wa tọ́pẹ́ o, ó tún jọpẹ́ lọ. Ọlọ́run, ọ̀rọ̀ wa tọ́pẹ́. Lórí ọmọ, ó tọ́pẹ́. Lórí ayé wa, ó tọ́pẹ́.
Lórí iṣẹ́ wa, ó tọ́pẹ́. Ẹ ká fi gbogbo ògo fún Olódùmarè. Pé ọ̀rọ̀ wa tọ́pẹ́ yìí, ó tún ju gbogbo ọpẹ́ lọ. Ọlọ́run, we are here to thank you. We are here to worship you. We are here to honor you. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Father, we thank you. Lord, we honor you, God. Somebody exalt him. Somebody magnify him. Ẹnìkan gbé Ọlọ́run ga. Ẹnìkan yìn ín. Dúpẹ́ oore ẹ̀ṣẹ́. Olúwo ṣeun. Ọlọ́run, mo júbà rẹ lónìí o. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run, mo júbà rẹ lónìí o. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run, mo júbà rẹ lónìí o. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Let's thank him. Bless the Lord. Bless him. Glorify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà o ṣeun. Olùgbàlà yàn ọ́. Olùgbàlà gbé ọ ga. Thank you for the love of God. Thank you for the Spirit of Jehovah God in our life. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. We thank you, God. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún àánú ńlá. A yìn ọ́ fún agbára rẹ. Ọlọ́run a gbé ọ ga. Let's thank him. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣe agbára fún wa. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Ọwọ́ rẹ̀ yìn ọ́, ọba mímọ́. Olóore wa. Yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Olóore ọ̀fẹ́ o. Ọlọ́run mi o. Ọba tó wà nígbà tágbára bàbá mi. Ìwọ la yìn, ìwọ la gbéga. Ìwọ ló bá wa ṣe lórí ọmọ. Ìwọ ló dá wa sí ní gbogbo ọ̀nà ni. Ìwọ tó lágbára lórí ohun gbogbo sẹ́. Ìwọ la fi gbogbo ògo fún sẹ́. Àyàn ọba mímọ́ Ọlọ́run. Àyàn olóore wa. Àyàn olùgbàlà. Ọba tó lágbára bá ó yá. Àyàn ọba mímọ́. Ìyàn olóore wa. Ìyàn olùgbàlà. Ọba tó lágbára wa. Àwa yìn ọba mímọ́ Ọlọ́run. Ìyàn olóore mi. Àyàn olùgbàlà. Ọba óyá óyá, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Àyàn ọba mímọ́ Ọlọ́run. Àyàn olóore wa. Àyàn olùgbàlà. Bá tó ṣàgbára wa. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, olóore ọ̀fẹ́ mi. Ọba tó ṣàánú ayé rẹ̀ ní gbogbo ọ̀nà. Óyá, dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe nínú ayé rẹ̀ ni. Òró àyàn ọba mímọ́, àyàn olóore wa, àyàn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Ó àyàn ọba mímọ́ Jésù, àyàn olóore wa, àyàn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Ọba tó pọ̀ nígbà tágbára o. Olórí ọ̀fẹ́ ńlá. Ó yá, Jésù. Ọba tó pọ̀ nípa tágbára, kábíyèsí o. Ẹ ṣé o. Kábíyèsí o. Ẹ ṣé o. Ọwọ́ rẹ dà, yóò rẹ dàṣẹ́ níwájú Olúwa ọba ńlá. Kábíyèsí mi, ọba àwọn ọba lórí ohun gbogbo, olórí ọ̀fẹ́ tó dájú. Alánú ayé wa o, óyá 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 óyá.
O óyá óyá, ẹ ṣé lórí iṣẹ́, ẹ ṣé lórí ara rẹ ń kọ́, ẹ ṣé nínú ilé rẹ ni o, ẹ ṣé ní gbogbo ọ̀nà rẹ gbogbo, ẹ ṣé lórí iṣẹ́ wa o. Óyá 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 óyá, yìn Ọlọ́run yìí tó pọ̀ nípa lágbára. Óyá, yìn Ọlọ́run tó pọ̀ nípa agbára. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Óyá óyá, ògo fún Ọlọ́run. Óyá o, lórí ilé. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá mi o, ẹ ṣé o asọ̀rọ̀mọyẹ, ẹ ṣé ní gbogbo ọ̀nà ló ṣe, ẹ ṣé ó dá ọ lóhùn, ó ṣàánú fún ọ. Óyá óyá, ẹ ṣé kábíyèsí ńlá, ẹ ṣé kábíyèsí alágbára, ẹ ṣé ọba tó lágbára lóhùn gbogbo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́. Ẹ ṣé lórí iṣẹ́, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Father, we thank you, Lord. Holy Spirit, we honor you. Ìwọ la dá gbogbo ògo ayé wa fún o. Ìwọ la gbogbo ọpẹ́ fún. Thank you, Jesus. Olórin yẹn sọ pé, ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá tó ju bàbá, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ayérayé ọba ńlá tó tó bàbá, ẹ̀yin ni alágbára gíga, ẹ̀yin ni bàbá tó tó bàbá mi, tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù tó tó bàbá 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 ńlá ní bàbá tó tó bàbá. Ó olórí ọ̀fẹ́ tó dájú, ẹ̀yin ní bàbá tó tó bàbá. Ó ṣé. Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ràn ọ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbé ọ níjà. Kó o ṣe olórí ọ̀fẹ́. I'm here to thank you, God. I'm here to bless your name. Wá dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Ó fún àánú tí mo rí gbà níwájú rẹ̀. Pé Jésù, ìwọ ni bàbá èyí tó ju bàbá lọ. Ìwọ ni bàbá èyí tó ju bàbá lọ. Thank him for that love. Thank him for that grace that found your life. Pé fún oore ọ̀fẹ́ tó wọ́ orí o. Pé fún àánú ńlá èyí tó rí gbàṣẹ́. Pé Jésù ṣe. Olórí ọ̀fẹ́ ayé mi ò ṣe o. Thank you, Father. In Jesus' name, our King, we pray. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí ògo Olódùmarè farahàn ayé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè tí ò jẹ́ ká dúró àwa gbà ní àárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ̀ Ísírẹ́lì, ó yá dáríjì mí.
Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ àìṣedéédéé mi jì mí. All my sin before you. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. The Lord Jehovah God to forgive every sin. Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo àbàwọ́n gbogbo, èyí tí ò jẹ́ kádùúrà mi gbà, èyí tí ò jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run, èyí tí ò jẹ́ kí n fi àánú bí ayé mi wò. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Father, forgive me my sins, O God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Ẹ pe Jésù níbi tẹ́ wà. Father, forgive me all my sin. Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody open your heart to pray. Ẹnìkan lanu kó gbà á. Orúkọ Jésù dáadáa. Lord, forgive me all my sin. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody open your heart to God. Olúwa dáríjì gbogbo àìṣedéédéé mi níwájú ìwọ Ọlọ́run. Somebody open your heart to him. Ẹ pè Jésù níbi tẹ́ wà. Ẹ pè é dáadáa. Ẹ pè é pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. The Lord Jehovah God forgive every sin in our heart, every sin in our life. Ẹ pe orúkọ Jésù. Lord, forgive me. Ẹ pe orúkọ Jésù. Lord, cleanse me from all my sin. Olúwa dáríjì mi. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Ẹ pe Jésù dáadáa. All our sin before the Lord. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Gbogbo àìṣedéédéé mi. Ẹ pe orúkọ the Lord God of heaven to forgive us all our sin. Ẹ pe Jésù níbi tẹ́ wà. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ẹ pe Ọlọ́run tó pọ̀ nípa tagbára yìí. In the name of Jesus. Lord, forgive me all my sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àbàwọ́n mi rẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. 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 Ẹ pe Jésù níbi tẹ́ wà. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of Jesus wash away all our sin, all our iniquity, all our trespasses. Lift your voice and tell the Lord, ẹ̀ṣẹ̀ mi lónìí, all my sin. Father, forgive me, O God. Lift your voice and say to him, the Lord Jehovah God to cleanse you from every sin in your heart, in your life. Ask him to forgive. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to forgive every sin, all our iniquities, all our trespasses, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all our sin, all our sin before him, that the blood of Jesus to wash it away, to cleanse us from it, to purify our heart. Láti yá ọkàn wa sí mímọ́ fún Ọlọ́run. Somebody pray it. Lift your voice and say it to God Almighty to forgive every iniquity of our heart, every iniquity in our heart, in our life. In Jesus' name, our Lord, we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Not only that God should forgive us, pé kí Ọlọ́run kó dáríjì wá nìkan. Let's ask God to deliver us from that power of that sin. He said in his word, ó sọ náà rẹ̀ pé ó ní sin shall not have that dominion over your life. Ó ní ẹ̀ṣẹ̀ kì yóò borí rẹ̀. Ask the Lord to give that power. Not only we ask him to forgive that very sin, but let's tell him to empower you. Ẹ ká sọ fún Ọlọ́run kó wọ̀ ní agbára, kó gbé agbára ọ̀run wọ̀ ọ́ to overcome in the name of Jesus, to have victory over that sin in the name of Jesus. Can we lift our voice and begin to pray? Iko brado seke telebo. Ọba tó pọ̀ nípa tagbára, orúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run kó wọ̀ wá ní agbára nǹkan o, kó gbé agbára tòkè ọ̀run wáyé wa. Ìkàpàrọ̀ sọtọ́lá to overcome, láti borí in the name of Jesus, láti ṣẹ́gun.
Somebody pray that prayer. My Lord and my God, in the name of Jesus, empower me, O God. Empower me, O God. Empower me, O God. Empower my life, O God. Ẹ gbé agbára wọ̀ mí. Ẹ gbé agbára tòkè ọ̀run wáyé mi. Lórúkọ Jésù. Ó yá, pray for that power. Lift your voice and pray for that power to come. Power to overcome sin in the name of Jesus. Power to defeat flesh. Agbára tí ń borí ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Agbára tí ń borí ẹ̀ṣẹ̀ in the name of Jesus. Agbára ńlá tí ń borí ẹ̀ṣẹ̀. Oh, somebody pray. Ìkàbàrò ṣe kalaba. Somebody say, agbára ńlá tí ń borí ẹran ara. Somebody ask for that power to fill your heart, to fill your life. Let heaven empower you today. Kí ọ̀run kó wọ̀ ọ́ ní agbára ńlá. Somebody say, kí ọ̀run kó wọ̀ ọ́ ní agbára ńlá. Ìpàràsà kátàyàbà. Ìkàmbrando suku plande. Somebody say it. Say it to Jehovah God. Say it to Almighty God. In Jesus' name. Our Lord, we pray. Let's cry before the Lord. Say, "Oh Lord, break my yoke today." Olúwa já mi nídè lónìí. Ask the Lord to break the yoke of your life today. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to break the yoke of your life today. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa já mi nídè lónìí. Somebody say it in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa já mi nídè lónìí. Break the yoke of my life today. I want you to open your heart and begin to tell the Lord. Ẹ jẹ́ á pe orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to break the yoke of your life today. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, break the yoke of my life today. Today, today, lónìí, lónìí, let the yoke of my life. Kí ìdè ayé mi já. Gbẹ́ kó orúkọ Jésù dáadáa. Call the name of Jesus wherever you are. Ẹ pe orúkọ Jésù yẹn. The Lord God of heaven to break the yoke of your life today in the name of Jesus. Somebody open your heart and begin to pray. Lift your voice to Jesus. Gbé ohùn rẹ sókè sí Jésù. The Lord Jehovah God to break the yoke of your life today. Lift your voice to Him. My Lord and my God. My Lord and my Father. Break the yoke of my life today in the name of Jesus. Somebody pray that prayer. Open your heart to Jesus. Lift your voice to Jesus. Gbé ohùn rẹ sókè. That the Lord Jehovah God to break the yoke of your life today. Let's lift our voice to Him. Let's cry to God. Let's lift our voice to Jesus. That the Lord Jehovah God to break the yoke of your life today. In the name of Jesus. Open your heart to Him. Father, in the name of Jesus. Oh Lord, break the yoke of my life today. Let's lift our voice to Him. Let's call upon the name of the Lord. Jehovah God, break the yoke of my life today. In the name of Jesus. Open your heart to Him. My Lord and my Father, break the yoke of my life today. In the name of Jesus. Somebody open your heart to Him. Lift your voice to Jesus. Ẹ jẹ́ á pe Jésù rẹ̀ rà pé kí Olúwa kó já ìdè ayé rẹ lónìí. Ọmọ náà lanu kó o bá gbà ládùúà. Olúwa, break the yoke of my life today. In every yoke of delay, every yoke of failure, stagnancy, disappointment in my life, gbogbo ìdè nínú ayé mi. Lift your voice and say to Him, Lord, break the yoke of my life today. In the name of Jesus. Open your heart to pray. Ẹnìkan gbà á ládùúà. Ẹnìkan ké pe Jésù lórí rẹ̀. The Lord God of heaven to break the yoke of your life today. Kí Olúwa kó já ìdè ayé rẹ lónìí. Ẹnìkan pe Jésù yẹn. Somebody said, somebody said, somebody said that the Lord God of heaven to break the yoke of your life today in every areas of life in the name of Jesus. Ní gbogbo ọ̀nà ayé rẹ lónìí o, ní gbogbo ọ̀nà ayé ọmọ rẹ, ẹ pé Jésù yẹn. Olúwa já ìdè ayé mi lónìí ní orúkọ Jésù. Somebody said, Olúwa já ìdè ayé mi lónìí. Ask the Lord to break that yoke of failure, that struggle, that shame, that disappointment in your life right now. Can we lift our voice to God?
The Lord God of heaven to break the yoke of your life today. In the name of Jesus. Let's cry before Him. Let's call upon the name of the Lord. Let's lift our voice before God. Let's say, "Lord, it's time, oh God, to break the yoke of my life." Olúwa, àkókò ti tó. Já ìdè ayé mi lónìí. Somebody say it. Say it to Him. Oh Lord, break the yoke of my life today, today, today. Ẹ jẹ́ kí ìdè ayé mi já lónìí. Somebody open your heart to God. Lift your voice to Jesus, the Lord God of heaven, the creator of heaven and earth. Ọlọ́run tó ní agbára lógun o, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Já ìdè ayé mi lónìí. Somebody say to him, "Lord, break the yoke of my life today." Somebody cry before Jehovah God. Ẹnìkan lanu kó gbàládùá níwájú Ọlọ́run alààyè lọ́wọ́lọ́wọ́. Break the yoke of this failure from me today. Ẹ já ìdè àṣetì inú ayé mi. This yoke of stagnancy, this yoke of sickness, ìdè àìsàn yìí nínú ayé mi, nínú ìran mi. Can we lift our voice to God, the Lord God of heaven, to break the yoke of my life today? Somebody pray. Open your heart to God. Lift your voice to Him, my Lord and my God. Masetoria masatayaba. Open your heart to God. Mosentere masentelebo. Open your heart to Jesus. Open your heart to Him. Break the yoke of my life today. In the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Say, "Lord, take away my battle. Take away my load. Take away my struggle." I want you to open your mouth kó gbàdúrà. Olúwa, gbé gbogbo ẹrù wúwo ayé mi kúrò. Gbogbo ẹrù wúwo náà nà mí. That loads your life. That loads your marriage. That very thing that weighs you down. That very thing that weighs your children down. Lift your voice, the Lord should take it away. Olúwa, mú kúrò. Mú ìṣòro ayé mi kúrò. Mú ìpọ́njú ayé. I don't know what you are facing. Èmi ò mọ tó ń là kọjá. Ṣùgbọ́n pé Ọlọ́run láàárọ̀ yìí. Láàárọ̀ yìí ni yà mí nípa pẹ̀lú òṣì. Ah, separate me from poverty, from lack. Yà mí pa pẹ̀lú àìsàn ní orúkọ Jésù. Yà mí nípa lónìí. Mo fẹ́ kó pe orúkọ Jésù kí agbára jíǹde kó yà ọ́ nípa. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, repatoriama kapayaba. Let God of heaven separate you from failure, from stagnancy, from that disappointment of life. Pé kí ọ̀run kó yà ọ́ nípa. Agbára jíǹde yà mí nípa lónìí o. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù yà mí nípa. Yà ẹ̀mí àtòṣì nípa. Separate me and failure today. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run kó yà ọ́ nípa ní orúkọ Jésù. Ohun tó ń tẹ̀lé ayé ẹni kiri. Àbúrádó sàkàpàlàbà. Fún tí ayé fi ń ṣọ́ that to monitor your life, to monitor your dream. Lọ́wọ́ májẹ̀mú àṣetì. Somebody pray, lift your voice and say, "Ah, my Lord and my God, separate me today. I want to come out of this failure. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́. I want to come out of this disappointment. Mo fẹ́ bọ́." Somebody pray. Orúkọ Jésù. I want to be free in the name of Jesus. Open your heart to God, that the Lord God of heaven to set you free in the name of Jesus. Yà mí nípa èmi àtòṣì lónìí lórúkọ Jésù. Somebody say, somebody say, ẹnìkan gbà á ládùúà ni pé kí agbára jíǹde, agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù yìí kó yà ọ́ nípa lọ́wọ́ agbára tó di ayé rẹ mú, lọ́wọ́ agbára tó dògo rẹ mú. Somebody pray, somebody say, in the name of Jesus. Olúwa, yà mí nípa èmi àtòṣì lónìí. Somebody say, ask the Lord God of heaven to separate you today. Somebody say, ẹnìkan gbà á ládùúà, Olúwa, separate us today from failure. Separate me from sickness today. Somebody prayed. Ẹnìkan gbà á ládùúà, separate me from disappointment of life. Open your heart to pray. I don't know what you are passing through. Èmi ò mọ tó ń là kọjá, ṣùgbọ́n o lè pe agbára jíǹde o pé kó yà ọ́ nípa pẹ̀lú rẹ̀. Ọlọ́run, yà mí pa lónìí àtòṣì àti ìbànújẹ́ lórúkọ Jésù. Ẹ yà ayé mi nípa pẹ̀lú rẹ̀. Ẹ yà ayé ọmọ mi.
Somebody said, let God of heaven to separate your life. Ẹnìkan gbà á ládùúà. Somebody said, o lè sọ bẹ́ẹ̀ pé ẹlẹ́dàá rẹ lónìí pé kó yà ọ́ nípa. Ẹ yà mí nípa, ẹ yà mí nípa lọ́wọ́ agbára tó dì mí mú, lọ́wọ́ májẹ̀mú abarijẹ́ wájú mi, lọ́wọ́ májẹ̀mú asọ́rídòfo. Ẹnìkan gbà á porúkọ Jésù. Separate me from failure, separate me from sickness. In Jesus' name we pray. Tell the Lord, every power that refuse to leave me, gbogbo agbára tó kọ̀ láti fàyè mi lẹ̀. Every power that refuse to leave me, gbogbo agbára tó kọ̀ tí ò fẹ́ fàyè mi lẹ̀. Every power that refuse to leave my dream, èyí tó kọ̀ tó fẹ́ fi ayé mi lẹ̀, Olúwa fi iná sí lónìí. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run fi iná ọ̀run jó. All those things that you have told, you have cried before the Lord and you have cried before Jehovah God that refuse to live your life. Ẹ kò porúkọ Jésù. Gbogbo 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 tó kọ̀ láti fi ayé ẹ lẹ̀, gbogbo tó kọ̀ láti fi ayé ọmọ rẹ lẹ̀, ẹ gbogbo ìyẹn pé Olú Ọlọ́run alààyè, ẹ bá mi fi iná ọ̀run jó, ẹ fi iná ọ̀run jó. In the name of Jesus. Oh, ask the Lord, failure that refuse to go, failure that refuse to go, in the name of Jesus. Sickness that refuse to leave. Ẹ porúkọ Jésù. Ah, Makali Ashodaba. Somebody said, ẹ porúkọ Jésù dáadáa. Iná ọ̀run jó lónìí, iná ọ̀run jó lónìí, iná ọ̀run jó lónìí. Somebody said that the Lord should consume me with fire that sickness that refuse to leave. Ayé rẹ̀ kọ́, that is not his place. Your life is not his place. Ayé rẹ̀ kò ń ṣe ayé rẹ̀. Ó gbogbo àlejò òkùnkùn, every strange spirit and strange power in my life, gbogbo àlejò òkùnkùn, every strange spirit, every strange power in my life right now, ask the Lord to set it on fire. Ọ̀run finá sí o. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Gbogbo ìyẹn gbà á. In the name of Jesus. Those things that refuse to leave your children, every strange power, gbogbo májẹ̀mú adi ayé ẹni mú, every covenant holding on in your life that is not of God, every covenant holding on that is not of God in our life, gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà yẹn, gbogbo orúkọ, gbogbo agbára kágbára la pàtórí amako sakobàdà. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára Ọlọ́run kó bẹ̀ sí bá agbára yẹn jẹ́ o. Agbára jíǹde kó bẹ̀ sọ agbára yẹn lásán o. Ẹnìkan gbà ládùúà. Orúkọ Olúwa kó finá sí lónìí. Kó jó gbogbo ogun ẹran. Somebody say the Lord Jehovah God to consume that battle with fire today in the name of Jesus. Agbára yẹn kó di asán lórí ọmọ yẹn o. Agbára yẹn kó di asán lórí ọmọ yẹn o. Somebody say it. Agbára yẹn kó di asán lórí yẹn o. Somebody say it in the name of Jesus. Náà nàrẹ gbogbo agbára yẹn kó di asán. Agbára gbẹ̀ndà, agbára tó lò ní gbà fún ọ lórúkọ Jésù. Let the power of the Lord begin to consume such power with fire now, with fire now. Kí ogun ọ̀run kó bẹ̀rẹ̀ sí jó gbogbo agbára ẹrun lórúkọ Jésù. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀yẹ bá mi táyé mi ṣe. Óyá, óyá, Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹsẹ́ bá mi táyé mi ṣe. Ọwọ́ rẹ̀ dà? Óyá, bá mi táyé mi ṣe lórí ọmọ o. Bá mi ta lítọ́bọ̀ Ọlọ́run mi ó, bá mi táyé mi. Gbogbo ayé táyé sọ pé kò lè dára mọ́, bá mi táyé mi ṣe. Jésù, bá mi túṣẹ́ mi sọ bẹ́ẹ̀, ó yá, wí bẹ́ẹ̀. Bá mi, Ọlọ́run túnṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Bá mi ayé mi. Jésù tó wọ̀ nípa tágbára ayé àwọn èèyàn. Bá mi ta ayé mi. Ayé rẹ kó mógo jáde, kó mú bùkún jáde o. Bá mi ta iye wọn lóòlò mi. Àtẹ̀jẹ̀ bá mi ta. Jésù, óyá óyá bá óyá Ọlọ́run mi alágbára gíga o. Bá ó máa háyà máa sùtò yìí dèkèsèkè ìbùkún sóbìràkàbà. Óyá óyá bá mi ta ayé mi. Yé ìwọ lóró mi àtẹ̀jẹ̀. Ìwọ lóró mi àtẹ̀jẹ̀. Ìwọ lóró mi àtẹ̀jẹ̀. Bá mi torí mi ṣe ó tún ṣe lọ́jọ́ wọn ni. Ṣé bá ọba tó ṣe ti Bàtínúmẹ́wù ó bá pè é bá mi ta, ó lè ṣe ti ayé rẹ lóyè táyé ọmọ rẹ ní mò ń wí. Bá mi ta ayé mi, ìwà ló lò mí àtẹ̀jẹ̀. Bá mi ta ayé mi, Ọlọ́run mi. Bá mi ta ayé mi, ẹlẹ́dàá mi, ó yá ṣe é. Bá mi ta ìwà ló lò mí àtẹ̀jẹ̀. Bá mi ta ayé mi ṣe. Ẹ sọ fún Jésù, ó yá tú ayé mi ṣe lọ́wọ́lọ́wọ́. Begin to repair it, begin to renew it. Ohun táyé ti bàjẹ́ ń bẹ̀, o gbúdọ̀ tún gbé kọjá nínú oṣù yìí. Your life must have a new life. Ayé ẹ mọ̀ ayé ẹ láti gbé ohun tuntun. The life of your children must have a new life. O gbúdọ̀ bá lọ bẹ́yẹn mọ́. Ẹ pé Jésù yìí, ìwọ tó lómi àtẹ̀jẹ̀, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́, Olúwa tú ayé mi ṣe fún mi. Ẹ pé orúkọ Jésù. Let God begin to do it. Pé kí Ọlọ́run kó bẹ̀ ṣiṣẹ́ fún ọ. Ọba tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Can somebody open your heart to pray? Ẹnìkan gbà ládùá, ẹnìkan pé Jésù. Ọba tó lómi àtẹ̀jẹ̀ lọ́wọ́, ó yá tú ayé mi ṣe fún mi. Lift your voice and say it. Orúkọ Jésù, gbà á. Ìwọ tó lómi àtẹ̀jẹ̀, bá ń torí mi ṣe, bá ń tún ilé mi ṣe, bá ń tún ọ̀nà mi ṣe. Somebody say it. Let God begin to renew. Let God begin to repair. Let God begin to transform. Now let that change begin now. Let that change begin now. Kí ìyàtọ̀ yẹn kó dé bọ̀ báyìí. Kí oore ọ̀fẹ́ yẹn kó dé bá ayé yín báyìí. Ẹ gbà á ládùúà. Let that grace begin now. Let that overflow of that blessing begins now. Kí ire yẹn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní gbogbo ọ̀nà yín láyé. Somebody lift your voice and say it. Kí ògo àtẹwà yẹn kó bẹ̀rẹ̀ sí bú jáde. Ropa ṣekele má ṣekele má santalabo. Ọba tó lo omi àtẹ̀jẹ̀ lọ́wọ́. Somebody said, ọba tó lo omi àtẹ̀jẹ̀ lọ́wọ́, ó yá tú orí mi ṣe. Lift your voice and say to God. Ẹ pe orúkọ Jésù. Ọba tó ní omi àtẹ̀jẹ̀ lọ́wọ́, ó yá tú iṣẹ́ mi ṣe. Can you pray? O lè gbàládùá. You can pray, say to God. Ọba tó ní omi àtẹ̀jẹ̀ lọ́wọ́, tú orí mi ṣe. Oh, makali masida bakori masaida. Matoria, you don't want it to continue. You don't want that failure in your life no more. You can cry to your creator. O ò fẹ́ àìsàn yẹn nú ayé ẹ mọ́ o. O lè pe ẹlẹ́dàá rẹ̀. Ọba tó ní omi àtẹ̀jẹ̀ lọ́wọ́, tú orí mi ṣe fún mi. I'm here before the Lord. I'm here before the Lord. I'm here before Jehovah God. I'm here before heaven. Repasokotolemekelebo. Ẹ tú orí mi ṣe fún mi. Ẹ tú ayé mi ṣe fún mi. Ẹ tú ọ̀nà mi ṣe fún mi. Ẹ tú iṣẹ́ mi ṣe fún mi. Ẹ tú ògo mi ṣe fún mi. Somebody said, somebody said, somebody said, ẹ tú ilé mi ṣe fún mi. Lift your voice and say before the Lord. Ẹnìkan gbà ládùúà.
Pé kí Ọlọ́run kó túnṣe fún ọ. Pé kí Ọlọ́run kó túnṣe fún ọ. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó túnṣe fún ọ. Kó túnṣe nínú ilé rẹ. Kó túnṣe nínú ayé ọmọ rẹ. Kó túnṣe nínú ọ̀nà rẹ gbogbo. In Jesus' name, our Lord, we pray. Say, "Daddy, let my life be totally free." Ayé mi kó gba ìtúsílẹ̀ pátápátá. Lord, this morning, let my life, let my dream totally free. Olúwa, jẹ́ kí ògo mi kó gba ìtúsílẹ̀ pátápátá. When your life receive total freedom, ayé yẹn bá gba ìtúsílẹ̀ o, the glory begin to shine. Ògo rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí tàn jáde. Tí ayé ẹni bá gba ìtúsílẹ̀ pátápátá, ẹwà yẹn á jáde síta, ẹwà Ọlọ́run yẹn á bù ọ́. Ohun tó ń dènà ẹwà ayé ènìyàn ní àìrí olùrànlọ́wọ́, àìrí ọ̀nà àbáyọ ló fẹ́ sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe ènìyàn. Today we pray, let that battle come to an end. Ẹ jẹ́ kí ayé mi gba òmìnira ẹni tòótọ́. Ẹ jẹ́ kí ayé mi gba òmìnira ẹni tòótọ́. Let my life receive that total freedom today. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí ayé ọmọ mi gba òmìnira ní tòótọ́. Gbogbo ìgbèkùn òkùnkùn, gbogbo ìgbèkùn òkùnkùn, gbogbo ìgbèkùn òkùnkùn, in the heavy bondage of darkness, gbogbo ìgbèkùn ọ̀tá, gbogbo ìgbèkùn alágbára èèyàn lórí ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí já, kó bẹ̀rẹ̀ sí já láàárọ̀ yìí, kó já nínú ayé mi, kó já nínú ọ̀nà mi, kó já. Ọ̀rọ̀ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Èrè ànànà màásà èrè àmàkóso tó lè bá gbogbo ìgbèkùn òkùnkùn bẹ̀ sí jánu ayé mi, bẹ̀ sí jánu ayé mi ní orúkọ Jésù, bẹ̀ sí jánu iṣẹ́ mi. Somebody pray. Kó bẹ̀ sí já nínú ilé rẹ̀, kó bẹ̀ sí já. Gbogbo ìgbèkùn òkùnkùn lórí ọmọ, gbogbo ìgbèkùn ọ̀tá lórí iṣẹ́ mi, ẹ bẹ̀ sí já, ẹ bẹ̀ sí já, ẹ bẹ̀ sí já mú ayé mi lọ́wọ́. Gbogbo ìgbèkùn, gbogbo ìgbèkùn ìdíwọ́, gbogbo ìgbèkùn ìdènà ní orúkọ Jésù, ẹ já lónìí, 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 ẹ já lónìí. Orí àmàkó santilebo mankori àmàkú sàtàyàbà rẹpẹtọrí ẹmẹsíkẹlẹbọ. Gbogbo ìgbèkùn òkùnkùn já lónìí, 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 ẹ já lónìí. Gbogbo ìgbèkùn ọ̀tá já lónìí nínú ayé mi, lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, mo gbé ojú sókè sí ọ. Ìrànlọ́wọ́ kó dìde fún mi o. Father, I lift my eyes before you. Ó yẹ kó rí gbà. You must receive that help today. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ yẹn lónìí. Let my life receive that help today. I don't know that help that you are looking for. Ẹ fún mi ní ìrànlọ́wọ́ yẹn lónìí o. Lónìí, ẹ fún mi ní ìrànlọ́wọ́ yẹn. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Ẹ fún mi ní ìrànlọ́wọ́ lórí ọmọ yẹn lónìí. I don't know that. Ẹ fún mi ní ìrànlọ́wọ́ lẹ́nu lórí iṣẹ́ yẹn. Ẹ fún mi ní ìrànlọ́wọ́. Ọ̀run kó ràn ẹ́ lọ́wọ́. Ẹ fún mi ní ìrànlọ́wọ́ lónìí. Ní mo gbé ojú mi sókè sí ọ. Ní orúkọ Jésù. Makapa ishakabradawo. Marimba ora bakasene bosaida bosaida. Waile mekori mesaida bakariaba. Masundo lebe kendelebo shandelebo. Ẹ pé orúkọ. Lord, I lift my eyes before you. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. Ẹ jẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà. Ẹ fún mi ní ìrànlọ́wọ́ yẹn lónìí. Lórí ọmọ, ẹ fún mi ní ìrànlọ́wọ́ yẹn lónìí. Lórí ayé mi, ẹ fún mi ní ìrànlọ́wọ́ yẹn lónìí. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ. I look unto your hill. Ẹ fún mi ní ìrànlọ́wọ́ lórí iṣẹ́ yẹn. I don't know that very place that you need help. I don't know that very, over that very thing that you need help. But you can try, you can cry to God that God should give that help to you. Tó bá ràn ẹ́ lọ́wọ́, ayé á mọ̀ bẹ́ẹ̀. If God help you, your life will testify to it. Ayé yẹn á mọ̀ bẹ́ẹ̀ tí Ọlọ́run bá ràn yín lọ́wọ́ o. Tẹ bá rí ìrànlọ́wọ́ tẹ̀ ń wá yẹn gbà lọ́wọ́ Ọlọ́run, ayé rẹ yóò yí padà. Ẹ mo gbé ojú mi sókè sọ. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ fún iṣẹ́ yẹn. Somebody say, "I believe you for my healing. I believe you for my deliverance." Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ fún ìtúsílẹ̀ mi. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ fún ìwòsàn ayé mi. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ ìkàpàyàbàgàbà fún ìmúláradá mi.
Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ fún ohun ọ̀tun ayé mi. Somebody say, "Lord, I believe you. Lord, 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 I trust you. Lord, I believe you. Lord, I trust you." Ọlọ́run, mo gbà ọ́ gbọ́. In the name of Jesus. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ nínú ayé mi. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ lórí ilé mi. Somebody say, "Lord, I believe you. Lord, I trust you in the name of Jesus." Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ nínú ilé mi. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ lọ́nà mi. In the name of Jesus, let there be help. Ìrànlọ́wọ́ yẹn kó dé fún mi o. Ìrànlọ́wọ́ yẹn kó dé fún ayé mi lórúkọ Jésù. In the name of Jesus. In Jesus' name we pray. Say, "Lord, according to his word, only those that put their trust in him," he said, they will not put to shame. They will not be put to shame. Olùgbà tó gbẹ́kẹ̀lé ojú kì yóò tì wọ́n. And that's, you know one thing, that's what the enemy is waiting for in our life. Kójú kó tì yàn. Why? The enemy don't want you to get that job or to move forward in life because he wants your life to be put to shame. Ó tó ń dóde níbi kójú ti olúwẹ̀ pẹ̀lú níbo ara ilé ẹ̀ ń kọ́ níbo ó ti sá lọ, ó lè dé mímọ́. He cannot come here anymore. Ó ti lọ. Ara ilé ẹ̀ ń kọ́ níbo ìlú yẹn ló ní ibò kò lè wálé wálé báwo ló bá lè ṣe wá. Ohun tó ń fọ́n dúró lè pé kó má lè ṣe tó yẹ kó ṣe mọ́, kó tiẹ̀ má lè sọ̀rọ̀ mọ́. They don't want you to talk. Gbogbo ẹbí ń sọ̀rọ̀ ẹjọ́ dọ́gba síta, kí ló fẹ́ sọ? Kí ló mọ̀ tó fẹ́ sọ? Kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ wà ẹ tó sì mọ̀ wọn ara rẹ̀ yóò jókòó jẹ́ ni o. Kí ló fẹ́? Àwọn ọmọ ẹ̀ wo ni báwo? Àwọn ọmọ wo ni ẹ sọ? Àwọn ọmọ wo ló bá ẹ nínú ìwọ nínú àwọn ọmọ ẹ̀ náà tó sọ lọ́jọ́ kò jẹ́ ọ̀tọ̀ máa sọ àwọn ọmọ olóríire máa sọ dákẹ́ o. Jọ̀tọ̀ ọlọ́mọ má jẹ́ kí n bẹ wá níbi tó dáa o. Hallelujah. Ohun tó tà ń fẹ́ ní ẹ̀bí kó dúró tí olú ẹ̀, kí èèyàn má lè sọ̀rọ̀, kí èèyàn má lè ronú tọ́ka sí. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé God has spoken pé ojú kì yóò ti àwọn tó gbẹ́kẹ̀lé òun. That is his word. Lábẹ́ bó ó ti sọ pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. I mean, what is he saying? Ẹni tó wo Ọlọ́run fún ìrànlọ́wọ́, that they are looking unto God for their help in their life. Àwọn tó wo Ọlọ́run fún ìrànlọ́wọ́ ní ojú ò ní tì wọ́n. At the end, wọ́n á lè sọ̀rọ̀. At the end, wọ́n á lè débẹ̀. At the end, they can be able to do it because he will help them. The Lord will be of their help. He will be their shield. He will be their helper. He will be their strength in the time of their very need. Ọlọ́run á dìde fún ayé wọn, á ràn wọ́n lọ́wọ́, á gbé wọn níjà. Ohun tí Ọlọ́run sọ nìyẹn o. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. Gbogbo èèyàn bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ó yá, ẹ bọ́ aṣọ ìtìjú yìí kúrò ní ayé mi. Ẹ má jòjú tì mí. Mo ní àwọn táyé ń dóde inú ayé rẹ nìyẹn. That's what they are waiting for. Gbàgbà ní òkè níbo àdúrà gan ò lè ràn lọ́wọ́. Prayer can church ń bo kò sí nǹkan kan. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹ má jẹ́ ojú tì mí. Ó gbogbo ìpàdé ìtìjú táyé dóde mi fún ibi tó ti ń kóra wọn jẹ, tó ti ń dóde pé ẹ fílẹ̀, àwọn ń wòran ni, àwọn ń dóde ọjọ́ ẹ̀yẹn. Olúwa, ẹ má jẹ́ ojú tì mí lórí iṣẹ́. Ẹ má jẹ́ ojú tì mí lórí ọmọ. Ẹ má jẹ́ ojú tì mí. Gẹ́gẹ́ bí you have said it, remind him of what he have said concerning you. Ó ti sọ nípa ayé rẹ pé ojú kì yóò tì ọ́. He has declared that you will not be put to shame. He has declared ojú ò ní tì ọ́. Gbogbo èèyàn tó ń dóde ìtìjú mi, Olúwa, tú wọn ká. Ẹ dójú tì wọ́n. Ẹ fìyanu mi dójú tì wọ́n. Ẹ fìyanu ayé àwọn èèyàn yìí dójú tì wọ́n. Ojú ò ní tì ọ́. Ò ní ṣàṣedànù. Ojú ò ní tì ọ́. Ayé ò ní rí ọyọ̀sẹ́ wọ́n ò máa kà pàtà. Ayé ò ní jẹ́rìí ọ̀rọ̀ lẹ́nu rẹ lórí ayé rẹ. Àní àsọ fún kò gbọ́ ní ayé àgàbà. Ayé ò ní jèrè ọ̀rọ̀ lórí ayé rẹ o fún ìbànújẹ́. Rosekele makapayaba reketeketeke rosekotokolaba. Somebody pray, somebody pray, somebody pray, somebody say, ojú ò gbọdọ̀ tì mí, ojú ò gbọdọ̀ tì mí, ojú ò gbọdọ̀. He have said it, remind him. Ojú ò gbọdọ̀ tì mí ní orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì mí lórúkọ Jésù. Ó lórúkọ Jésù. Máa ṣe kẹtẹkẹtẹ máa kàpàtẹkẹlẹbọ Máṣíkẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Ó yá, ó yá, ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀ táyé mi lẹ́nu iṣẹ́ yìí, ojú ò gbúdọ̀ tì mí lórílẹ̀‐èdè tí mo wá yìí. Ojú ó dẹ kó kóre dé, kó kóre kó délẹ̀, ó ò gbúdọ̀ gbé sájò lórúkọ Jésù. Ààrẹ pàkàpàyàbà lẹ́nu ẹ̀kọ́ yìí, ojú ò gbúdọ̀ tì mí lórí àwọn ọmọ mi, ojú ò gbúdọ̀ tì mí. Somebody pray. Níbi àdúrà, ojú ò gbúdọ̀ tì mí. Oh, makaye masaida. Somebody pray. Matatata kapayaba. No shame far away from my door. Ojú ò gbúdọ̀ táyé mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáàmù sí o. Alágbára, alágbára bàbá mi o. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ sẹ́. Má jẹ́ káyé rí wa mú o. Ayé ló ṣe sáàmù ṣiṣẹ́ alágbára. Ayé ń retí ògo rẹ o. Sọ fún Ọlọ́run. Ayé ń retí ògo rẹ o. Èmi náà fẹ́ rí ògo rẹ o. Ẹlẹ́dàá mi, Olúwa o. Bújá, ó yá, bú jáde bàbá. Ayé ń retí ògo rẹ o. Ọlọ́run mi, ayé ń retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Kábíyèsí Olúwa o. Bú jáde, Olúwa o. Óyá, óyá, bú, óyá, Olúwa, Olúwa o. Óyá, Olúwa, bú jáde, Olúwa o. Óyá, fàgbára rẹ mú ayé àwọn, Olúwa o. Káyé rí sá, Olúwa o. Lórí iṣẹ́, lórí ọmọ, Olúwa o. Ah, yé Olúwa o. Ayé retí, ayé retí, Olúwa o. Ayé ń bèrè fún ògo nínú ayé àwọn èèyàn yìí, Olúwa o. Pé Jésù, Olúwa o. Bá Ọlọ́run sọ, Olúwa o. Ó dàn kó di ayọ̀, ó dàn kó di ìbùkún, ó dàn kó jẹ́ sọpẹ́ nínú ayé rẹ̀, Olúwa o. Jáde. Ẹ bèrè oúnjẹ ìfẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ sọ, Olúwa ṣe fún mi. Ìgbọ́dọ̀ tún rìnrìn àjò oṣù yìí o lọ́wọ́ òfo bàbá mi. Ìgbọ́dọ̀ tún rìnrìn àjò ọdún yìí láì rọrẹ tọ́ka sí Olódùmarè wa. You can still do it. I want you to assure you can still do it. You can still have it. There's more time. You can still do it. Tell him, let him know. Ìrìn àjò ọdún yìí kò gbọdọ̀ tó já sófo bàbá. Máa mú oore jáde nínú ayé mi, o lè ṣe fún mi. Kò sóhun tí mo gbé tọ̀ wá tó o lè ṣe. There is nothing too difficult for my God to do. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí o. Ayé wọn kó lọ́pẹ́. Ayé yín kó ní ọpẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbogbo èèyàn gbàdúrà. Ó dá kí èso rere kó jáde nínú ayé yín. Olúwa bú jáde. Olúwa bú jáde. Olúwa bú jáde. Olúwa bú jáde. Somebody said, let God manifest his power. Ẹ pé orúkọ Jésù. Let God manifest his glory. Let God manifest his blessing in your life right now, in your home right now, in your family right now, in the life of your children right now. In the name of Jesus, the blessing of overflow, the blessing of glory, the blessing in every areas of life that you are trusting God. Let God of heaven hearken to your voice. Kí Olúwa kó gbóhùn tó ń sọ yẹn. Ọ̀run kó fèsì lónìí. Kò tí ń wí látijọ́ yìí. Let heaven respond. Let heaven answer to it. To that your request. Ọ̀run kó gbé fáìlì ẹ lónìí kó gbọ́ o. Lórúkọ Jésù.
Let heaven respond to your fire. Request your request before the Lord. Your prayer before heaven this morning. Ọ̀run kó gbọ́ ohun tó ń sọ, kó gbọ́ ohun ẹkún rẹ, kó fi àánú ṣe. Let heaven complete it. Let heaven perfect it in His mercy and favor your life and favor you today. Go in that glory. Let this week be great. In the name of Jesus, let God go ahead of you in every areas of life that you're going to touch in this week. Let heaven go ahead of you today and clear the way for you and prepare your place of joy for you. Pé kí ọ̀run kó ṣáájú ẹ lọ́sẹ̀ yìí, gbogbo ibi tẹ́ dáwọ́lé, gbogbo tẹ́ ṣe, ọ̀run kó bá yín yanjú ẹ̀ lórúkọ Jésù. Kẹ́ ẹ ráàánú ìgbà, oore ọ̀fẹ́ ìdájú fún yín. Ojú ò ní tì yín, o ò ní sẹkún kẹ́yìn ayé rẹ̀, o ò ní banújẹ́, o ìmọ̀ta ò ní ṣẹ. The wills of enemy will not come to pass. The thought of enemy will come to pass. Go in the grace of God. Òjò àánú kó rọ̀ sí ọ lórí. Òjò àánú kó rọ̀ sí ọ lórí. Òjò oore ọ̀fẹ́ kó rọ̀ sí ọ lórí. Òjò òbùkún kó rọ̀ sí ọ lórí. Lórúkọ Jésù. Òjò ògo kó rọ̀ sí ọ lórí. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Kí Olúwa kó yọ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó mú ìbùkún wá o. Kó mú ògo dé bá ayé yín. If everyone trusting God for the healing, receive your healing. Be blessed and highly favored. Ìrì ọ̀run kó tẹ̀ kó sẹ̀ sí ọ lára. Ìtura kó dé bọ̀. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́. Lábẹ́ bó tilẹ̀ kó rí. Today, receive that your rest. Receive that your joy. Receive that your peace. Ìtura kó dé bẹ́ẹ̀. Lábẹ́ bó tilẹ̀ kó rí. Ẹ gba ìtura yìí. Ẹ gba ìtura. Gba ìtura rẹ. Gba ìtura rẹ. Gba ìtura rẹ. Gba ara kó tù ọ́. Ara kò ní ìnira kúrò. Ara tù ọ́. Ara tù yín lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Just put in mind that the prayer continues by God's grace this morning, and the Lord Jehovah God will do great things in your life. Àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ yìí, and I know Jehovah God will bless you. Thank you for being here. Oore ọ̀fẹ́ bá ọ gbé o, oore ọ̀fẹ́ bá ọ wọlé, oore ọ̀fẹ́ dúró tì ọ́, àánú ṣe tiẹ̀ fún ọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ pé ojú ò ní tì mí. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ojú ò ní tì. I will not be put to shame. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ni ojú ò ní tì ọ́. Gbà bẹ́ẹ̀, èmi ò mọ tó ń ṣùgbọ́n kò ní já sí ìtìjú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. You are blessed. Thank you for being here. God bless everyone. Bye bye. See you later on. Bye.